Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Aláfíà Ọlọ́run, àná Ọlọ́run, oore àjẹjẹ tán Ọlọ́run Ọba kí ó máa bá èmi àti yín gbé. Allahumma àmín. Gbogbo ẹ̀yin rọ́bìtọ̀ pátápátá, message mi yìí fún yín ni o. Gbogbo ẹ̀yin bàbá wa ìmáàmù ní ilẹ̀ Yorùbá, lẹ́yìn rọ́bìtọ̀ náà lẹ́wà, ṣùgbọ́n àwọn kan ò sí ń bẹ́ẹ̀. Message yìí fún yín náà ni o. Ṣe rí gbogbo yín pátápátá, ní tó dá mi lójú ni wípé Islam lẹ́ ń jẹ, Islam lẹ́ ń jẹ o. Nítorí wípé nǹkan tí mo ṣe sọ pé Islam lẹ́ ń jẹ ni wípé ẹ̀yin kọ́ lẹ gbé Islam débi tó dé. Islam dùn lọ́pọ̀lọpọ̀ yín fi ń jẹ o. Lọ́jọ́ wọn àná, àwọn bàbá àná, àwọn tí wọ́n jẹ̀yà fún ìmọ̀, àwọn tí wọ́n jẹ̀yà fún ẹ̀kọ́, àwọn tí wọ́n jẹ̀yà nítorí pé àwọn fẹ́ kí ẹ̀sìn, àwọn ò fẹ́ kí ẹ̀sìn ó parun, wọn ò gbà irú ìgbádùn tẹ̀yìn ń gbà yìí, wọn ò gbà irú ìgbádùn tẹ̀yìn ń gbà lénìí, wọn ò gbà. Bọ́ ẹ̀yin wá ń gbádùn lénìí, gbogbo nǹkan tó yín lọ́wọ́, ṣùgbọ́n ẹ ṣe tọlọ́hun, ẹ sọ tọlọ́hun, ẹ sọ tọlọ́hun. Gbogbo nǹkan tí ẹ ní tó ń wà lẹ́mìí yín, gbogbo ibi tó wó máa ti yọ. Olóṣèlú tó máa gbówó wá, olóyè tó máa gbówó wá, tí ọ̀rọ̀ ẹ̀sìn bá débẹ̀, ẹ̀ ń dá sí i. Bẹ́ẹ̀ sì ni oyè ẹ̀sìn lẹ́jẹ̀. Ṣé oyè káfíńjóyè òun lẹ́jẹ̀ ni, àbí àtẹ́sìṣe òun lẹ́jẹ̀? Ẹ̀yin bàbá wa, mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Àtúwárí èyí tó ń nínú yín tó fi ń jáká pé gbogbo àwọn nǹkan tó ń ṣe lórí social media yẹn, ọmọ tiwa ò pẹ̀lú àwọn ọmọ yín ò dáa ni. Báwọn ọmọ yín bá dáa ni, àwọn aláṣìṣe, irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tí a tó ṣe pé ẹnu àwọn àáfàá làwọn aláṣìṣe ti ń gba nǹkan tí wọ́n ń lò, tí ò bá sí àwọn ọmọ tó ń jáde ni, ṣé ẹ fi pé gbogbo ẹ̀ agbádá tẹ̀yìn ń dà káàkiri yẹn, ṣé ẹ fi pé òun ní òun ló ń gbé ọ̀rọ̀ dúró ni? Ẹ̀yin kàn ń jẹ Islam ni, ẹ kàn ń jẹ Islam ni. Ẹ mọ jihad táwọn èèyàn ń ṣe. Ìjọba ò sì recognize àwọn ẹlòmíì ju ẹ̀yin náà lọ. Tẹ́ ẹ bá ti wá rẹ́ni tó ń ṣe é tó yẹ kẹ́ ẹ support ẹ, ẹ máa marginalize ẹ ni. Ẹ máa sọ pé àfẹ́ o, torí pé ọ̀nà tiẹ̀ yàtọ̀ o. Ọ̀nà wo ló yàtọ̀ tí èèyàn bá ń ṣe tọlọ́hun? Ṣé ọ̀nà tó yàtọ̀ ni pé ká máa pè èèyàn sójú ọ̀nà tọlọ́hun, ká máa sọ òdodo? Tẹ́ ẹ bá jókòó sórí ìmáàmù, tí gbogbo yín pátápátá bẹ́ẹ̀ bá jókòó síbẹ̀, tẹ́ ẹ bá lè sọ òdodo, tẹ́ ẹ bá rí àwọn tó ń sọ òdodo, ó yẹ kẹ́ máa support wọn ní. Ẹ ní nǹkan kan tẹ́ ń ṣe, ẹ ní nǹkan kan tẹ́ ń ṣe. Tẹ́ bá tún rà àǹfààní tó máa tún dé gan, ẹ máa tún block ẹ àwọn tó ń sòdodo, ẹ ní jẹ́ kó dọ̀dọ̀ wọn. Ẹ rojọ́ níwájú Ọlọ́run, ẹ rò ẹjọ́ níwájú Ọlọ́run. Ẹ jẹ́ kí n gbé tì bẹ́ẹ̀. Bàbá wa Mudiru Markaz, èmi ò ní torí ní tí ẹ sọ kí n sọ̀rọ̀ àbùkù tàbí kí n bú yín láyéláyé. Èmi máa ń sọ, ṣe rí, mo máa ń sọ ọ̀rọ̀ kan. Ṣe rí, àwọn nǹkan kan wà, èèyàn kan sọ̀rọ̀ àbùkù, bóyá ó sọ̀rọ̀ àbùkù, bó ṣe sọ̀rọ̀ àbùkù yẹn sí ẹ̀sìn, èmi náà wá ń fún lésì. Nígbà tí mo wá fún lésì, mo wá ń fi àbùkù kàn án, èmi náà wá ń lálé ẹ̀. Ṣe rí nǹkan tí ó mọ́ gbogbo wa lára, a ní wo àbùkù tó fi kan ẹ̀sìn ní tá a máa wò ní pé, ah, ọmọ yìí ò ní respect, ọmọ yìí ò mọ̀rọ̀ sọ. Torí ẹ̀ lèmi ṣe adopt system yìí pé kí message tí n fẹ́ sọ kó lè rí ìṣíyín, kí ẹ lè gbọ́ yé, làwa ṣe yọ ọ̀rọ̀ àbúni kúrò lẹ́nu. Àwa ò ní búyàn. Bàbá wa Mudirul Markaz, àìmọye àrọ̀ yín ni àwọn aláṣìṣe ń lò. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n sọ kan nípa wípé ẹ sọ pé ẹ̀ka àdìsí kan nínú Sahih Bukhari. Mo gbọ́ fídíò yẹn o. N tẹ́ ẹ sọ ń bẹ̀, ẹ fẹ́ nǹkan tẹ́ ẹ fẹ́ try láti sọ ń bẹ̀ ni pé Kò yẹ kí irú àdíìsì bẹ́ẹ̀ kó wà nù Sahih Bukhari. Bẹ́ẹ̀ sì ni bẹ́ẹ̀ kọ́ ni àdíìsì yẹn ṣe rí. Tẹ́ ẹ ní ànábì wọ́n sọ pé ó fipá bá obìnrin kan lò papọ̀. Àwọn aláṣìṣe ń lò ó. Ọ̀rọ̀ yẹn ò sì rí bẹ́ẹ̀ ní Sahih Bukhari, kò rí bẹ́ẹ̀ rárá. Àìmọye bẹ́ẹ̀ o, ẹ tún wá sọ míì. Ọlọ́run subhanahu wa ta'ala ó sọ ọ̀rọ̀ ẹ̀ nínú Al-Qur'an, Suratul Ankabut, aya ẹlẹ́ẹ̀kẹrìnlá. Ọlọ́run bá ní walaqad arsalna Nuha ila qawmihi falabitha fihim alfa sanatin ila khamsina ama fa akhazahum tufana wa hum zalimun. Ọlọ́run sọ ọ̀rọ̀ ẹ̀ pé òun rán ànábì Nuha sí àwọn ìjọ ẹ̀, falabitha fihim alfa sanati ila khamsina ama. Ọlọ́run bá ní ó lò 1,000 years minus 50, ó lò 1,000 years minus 50 kó lè clear dáadáa. Tá a bá yọ 50 kúrò ní 1,000, kí ló máa kù? Á kù 950. Ó lò 950 years láàrin àwọn èèyàn ẹ̀. Ẹ̀yin wá sọ wípé kò tiẹ̀ sẹ́ni tó lò 300 years ní làákàyè títí yín. Rasulullahi sallallahu alayhi wa sallam ó sì sọ wípé man qala fi Qur'ani bi ra'yihi falyatabawwa maq'adahu minan nar. Ẹnikẹ́ni tó bá fi ráàyè tiẹ̀, ọpọlọ tiẹ̀, tó bá fi gbé àgbékalẹ̀ ọ̀rọ̀ Qur'an, ẹ̀ńtọ́ ń kó máa pèpè ààyè ẹ̀ nínú náà. Anábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba subhanahu wa ta'ala tún sọ nínú Al-Qur'an pé wa man asdaqa minallahi qila. Tálẹ́ni tó lè sọ òdodo tó Ọlọ́run ọba? Òdodo ọ̀rọ̀ Ọlọ́run, tọ́lọ́run ọba bá ń sọ òdodo, Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ọba òdodo ni. Ta ló lè pe ọ̀rọ̀ Ọlọ́run ọba tó jẹ́ òdodo ní irọ́? Wa man asdaqa minallahi qila. Kò sí. Ọ̀rọ̀ Ọlọ́run òdodo ni. Ta ló lè sọ òdodo Ọlọ́run? Ta ló lè sọ òdodo tó Ọlọ́run? Ẹ̀yin wá ń sọ pé Ọlọ́run ọba 950 yẹn 95 ni. Àwọn èèyàn kan sì ń hó yànkanyànkan. Wàláhì, wíhó yẹn wíhó ẹ̀sìn ni o. Wàláhì, kì í ṣe wíhó ẹ̀tọ́. Gbogbo ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ bá dákẹ́, Ànábì sallallahu alaihi wasallam ti sọ pé alukur'an imma an yakuna hujjatan laka aw alayka. Ntẹ́ ẹ bá fẹ́ pẹ̀lú kí Qur'an ó jẹ́ fún yín lọ́jọ́ tí Ọlọ́run ọba máa pè yín, nad'u kullu unasi bi imamihim, tọ́jọ́ tọ́lọ́run ọba máa pè gbogbo àwọn èèyàn pẹ̀lú àwọn ìmáàmù wọn. Tẹ́ ẹ bá fẹ́ Qur'an ó jẹ́rìí gbé yín, tẹ́ ẹ bá kó jẹ́rìí lé yín lórí, ẹ̀yin fúnra ara yín lè máa tún ṣe. 950 years kí wọ́n wá pè 95 years. Ẹ dákun nítorí tọ́lọ́wọ́n ọba, ṣé Ọlọ́wọ́n ọba yẹn exaggerate ni? Subhanallah. Àbí ká sọ pé Ọlọ́wọ́n ọba ń ṣe mistake ni? Fàlẹ́yà azubillah. Ọlọ́wọ́n ọba sọ nínú Suratu Tọ́ha, Ọlọ́wọ́n ọba ní Suratu Tọ́ha àyà 52, Ọlọ́wọ́n ọba ní la yadillu rabbi wala yansa. Ọlọ́wọ́n ọba ní láéláé ọ̀rọ̀ mistake ò lè jẹ́ ti tòun, òun ò sì lè gbàgbé nǹkan, òun ò lè gbàgbé. Bàbá Mudirul Markaz àti gbogbo ẹ̀yin tó ṣe wípé ẹ máa jáde in his defence, ṣé ẹ bẹ̀rù Ọlọ́run? Ẹ dákun torí tọlọ́run. Àyà Kùránì lélẹ́yìí, àwọn ọmọ aláṣìṣe yìí ń lò ó, wọ́n ń lò ó, kò sì rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nítorí pé ẹni iná ti gbọ́, àwọn náà ń lò ó. Bẹ́ẹ̀ sì ni kò rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ rárá, kò rí bẹ́ẹ̀. Ọlọ́run subhanahu wa ta'ala sọ nínú Al-Qur'an, Suratu Jathiyah, Ọlọ́run bá ní hadha kitabuna yantiqu alaykum bil haqqi. Ọ̀rọ̀ wa òdodo ní, òdodo ní. Ọ̀rọ̀ wa tí wọ́n ń kà fún yẹn òdodo ní. Inna kunna nastansikhu ma kuntum ta'malun. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ rí nínú ẹ̀ yẹn, gbogbo àwọn àkọọ́lẹ̀ tẹ́ ẹ rí nínú ẹ̀ yẹn, bó ṣe wà nìyẹn o, bó ṣe wà nìyẹn o. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ rí ń bẹ̀ yẹn, bó ṣe wà nìyẹn o, kò sí àfikún nínú ẹ̀ o. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin bàbá wa imam, ṣé ẹ rí i tí.
Tí èèyàn bá jẹ́ yẹlẹ mọ́mù tí ò bá ṣe iṣẹ́ ẹ̀, ẹni tó ń gbé ìmọ̀ níwájú Ọlọ́run, ẹni tó ń ó gbé ìmọ̀ níwájú Ọlọ́run, ẹni tó ń ṣe kí ni o, ó gbé ìmọ̀ níwájú Ọlọ́run. Ẹ dákun nítorí tọlọ́run, ẹ bá wa kọ́ àwọn bàbá wa yìí to order. Àwọn aláṣìṣe ń lò ó. Wàláhì, ẹni tó bá wà lórí social media ló máa mọ̀ pé àwọn aláṣìṣe ń lò ó. Wọ́n ń lo ọ̀rọ̀ yẹn, wọ́n ń lo ọ̀rọ̀ wọn púpọ̀ púpọ̀, wọ́n ń lò ó, wọ́n ń lò ó, wọ́n ń lò ó. Ṣùgbọ́n àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run ṣàánú wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala mursalin, AlhamduliLlahi rabbil alamin.